Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ti dé padà o, all the street fighters. Money for criminals, Àmọ̀tẹ́kùn go strike thunder o. Tó bá ti dé padà o, àwọn ọmọ Odùduwà fẹ́ ló dà o. Ṣé báwa làmọ̀tẹ́kùn, Àmọ̀tẹ́kùn, Àmọ̀tẹ́kùn? Lójú wa, olè ò lè kẹ́rù, olè ò lè kẹ́rù, olè ò lè kẹ́rù, ó ń gbóná jọ̀njọ̀njọ̀n. Àmọ̀tẹ́kùn yíyọ ẹkùn tójú kọ́ ta ló fẹ́ gbéná wojú ẹkùn láì ṣá. Iná ń jó gírí òòṣà, ó yẹ kẹ́ ti mọ̀ pé Yorùbá ló ṣá. Àwa arógùn máa mà sá ẹran tó dùbú ẹkùn ó máa wàjà. We are Western Nigeria Security Network. We are defender of the territory. Yeah. 100% security with Yoruba priority. Government authority to save our community. A ti ṣetán láti dáná sun gbogbo ìwà ìbàjẹ́. Ṣé báwa làmọ̀tẹ́kùn, Àmọ̀tẹ́kùn, Àmọ̀tẹ́kùn? Lójú wa, olè ò lè kẹ́rù, olè ò lè kẹ́rù, olè ò lè kẹ́rù, ó ń gbóná jọ̀njọ̀njọ̀n. Àmọ̀tẹ́kùn yíyọ ẹkùn tójú kọ́ ta ló fẹ́ gbéná wojú ẹkùn láì ṣáwó. You know our motto, yes, is zero tolerance to crime. Gani Adams Ààrẹ Ọ̀nà Kakanfò. Akọni nílẹ̀ Yorùbá. Aláàfin Ọ̀yọ́. Àwọn bàbá Yorùbá. Ọ̀ọ̀ni ọba òrìṣà. Àwọn bàbá Yorùbá. Sam Fẹ́mi Fálànà. Amòfin ti dé padà o, all the street fighters. Money for criminals, Àmọ̀tẹ́kùn go strike thunder o. Tó bá ti dé padà o, àwọn ọmọ Odùduwà fẹ́ ló dà o. Ṣé báwa làmọ̀tẹ́kùn, Àmọ̀tẹ́kùn, Àmọ̀tẹ́kùn? Lójú wa, olè ò lè kẹ́rù, olè ò lè kẹ́rù, olè ò lè kẹ́rù, ó ń gbóná jọ̀njọ̀njọ̀n. Àmọ̀tẹ́kùn yíyọ ẹkùn tójú kọ́ ta ló fẹ́ gbéná wojú ẹkùn láì ṣá. Iná ń jó gírí òòṣà, ó yẹ kẹ́ ti mọ̀ pé Yorùbá ló ṣá. Àwa arógùn máa mà sá ẹran tó dùbú ẹkùn ó máa wàjà. We are Western Nigeria Security Network. We are defender of the territory. Yeah. 100% security with Yoruba priority. Government authority to save our community. A ti ṣetán láti dáná sun gbogbo ìwà ìbàjẹ́. Ṣé báwa làmọ̀tẹ́kùn, Àmọ̀tẹ́kùn, Àmọ̀tẹ́kùn? Lójú wa, olè ò lè kẹ́rù, olè ò lè kẹ́rù, olè ò lè kẹ́rù, ó ń gbóná jọ̀njọ̀njọ̀n. Àmọ̀tẹ́kùn yíyọ ẹkùn tójú kọ́ ta ló fẹ́ gbéná wojú ẹkùn láì ṣáwó. You know our motto, yes, is zero tolerance to crime. Gani Adams Ààrẹ Ọ̀nà Kakanfò. Akọni nílẹ̀ Yorùbá. Aláàfin Ọ̀yọ́. Àwọn bàbá Yorùbá. Ọ̀ọ̀ni ọba òrìṣà. Àwọn bàbá Yorùbá. Sam Fẹ́mi Fálànà. Amòfin Yorùbá. Prof Wọlé Ṣóyínká. Ọ̀mọ̀wé Yorùbá. Pẹ̀lú Sunday Ìgbòho ṣá o. Wọ́n parapọ̀ wọ́n jà fún Yorùbá. Wọ́n gbé wa pọ̀n wọ́n tún lọ ọjà. Dà anyone we no cross the border. 100% security with Yoruba priority. Government authority to save our community. Yorùbá ti dé padà o, all the street fighters. Money for criminals, Àmọ̀tẹ́kùn go strike thunder o. Yorùbá ti dé padà o, àwọn ọmọ Odùduwà fẹ́ ló dà o. Ṣé báwa làmọ̀tẹ́kùn, Àmọ̀tẹ́kùn, Àmọ̀tẹ́kùn? Lójú wa, olè ò lè kẹ́rù, olè ò lè kẹ́rù, olè ò lè kẹ́rù, ó ń gbóná jọ̀njọ̀njọ̀n. Àmọ̀tẹ́kùn yíyọ ẹkùn tójú kọ́ ta ló fẹ́ gbéná wojú ẹkùn láì ṣáwó. Gani Adams Ààrẹ Ọ̀nà Kakanfò ọ̀gá wa. Lámídì Adéyẹmí kẹta, Aláàfin Ọ̀yọ́. Òjò pàṣẹkẹrẹ ọmọ Àtìbà ọmọ kú ọmọ àrùn ọmọ òfò ọmọ àdánù. Bàbá mo wólẹ̀. Ọọ̀ni of Ifẹ̀, Ifẹ̀ ò dáyé. Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì with full impact of Southwest governors.
Versace on the mix.
Àgàgà ọmọ tó ti ga. Púpà.
Fought for Amotekun.
Okay.
It's not my project, it's a government project.
Okay.
It's the Southwest Security Network Initiative.
Okay, sir.
But as an Ààrẹ Ọ̀nà Kakanfò, we have to encourage them. We have to support them because some of the Northerners do not want them to organize that security outfit.
Okay, sir.
Especially one rude leader of Miyetti Allah.
Okay.
So we have to stand by them and encourage them.
Okay.
And we fought it, and they have been recognized by the federal government.
Thank God for that.
Attorney General have agreed that the state, every state should enact their law to back it, which it has happened. Under the meeting here with the governors, Attorney General, and the Vice President. So that has been sorted out. But the governor did not even let us know how it's going now. I'm telling you authoritatively. So if anything happens, I should not be blamed. It's under the control of the local state government.
Now, did it involve you in any of the action?
Now, it's Ondo and Ekiti for now. And our coordinator said that the Ekiti said that we should send some of our members in Ekiti for board member. Finish. That's all what I know about AMOTEKUN. I can't deceive you. That's what I know about. You know, our people are so funny. A good cause, they will politicize it. When they now fail, they will now be telling stories. Osun State said anybody that want to join AMOTEKUN should come and apply in website. Website kẹ̀. Ṣé ọlọ́dẹ tó ń gbénu igbó tó máa fèsì criminal lóko ìyẹn mọ̀ nǹkan tó ń jẹ́ website? You can see how funny these people is. Ṣẹ́ni tó ń de táì tó ń wọ kóòtù fẹ́ lọ pàdé criminal Fúlàní tó ń bá àwọn ìyàwó wa sùn lóko, tó ń fi ẹran jẹ oko àwọn yẹn wa?
Ajagunjalè, criminal.
Ẹni tó jẹ́ graduate ò ní fẹ́ waste ẹ̀mí ẹ̀, kò lè jẹ́ strike force. Office làwọn máa ń jókòó sí. They will just be like a strategist planning for the security outfit, giving direction, recruitment and training. But àwọn tó fẹ́ lọ train yẹn, ìmí ìbá jẹ́ illiterate, ẹ train wọn. Gbẹ̀yìn ò kàwé, ìyẹn ò mean kó jẹ́ illiterate. Ẹ bá wọn sọ Yorùbá, ẹ bá wọn sọ̀rọ̀ sí ọpọlọ wọn, ọpọlọ wọn á mọ nǹkan tó máa ṣe. Tó gbà tó ń jagun Biafra, kí ni Nàìjíríà mi ṣe? Ebi mechanic workshop náà ti lọ recruit yàn. Inú oko náà ti ń gbẹ́ lómi ìtàn lọ fi ń join army. Wọ́n ṣe sọ pé torí pé kò kàwé kò ní lọ gbébọn láti defend Nigeria. Go and trace the history of Biafra. Ẹ lọ trace history. Wọ́n ń recruit èèyàn nù àwọn boys tó bá jókòó sí báyìí, wọ́n á kàn park mọ́tò. Àwọn army àtọlọ́pàá, wọ́n á kó wọn sínú mọ́tò, wọ́n á dẹ̀ kó wọn lọ train wọn, wọ́n á sọ wọn dà army. So nígbà tó wá di pé eléyìí tẹ̀ tí wá lè ju army lọ, torí AK sophisticated weapon làwọn criminal yẹn ń gbé wọ́n lò lóko. Wọ́n dẹ̀ ní drone tó fi ń monitor gbogbo nǹkan tó ń lọ. Òun lẹ wá ní ẹni tó bá ń di táì kó máa wá ẹni tó bí àìmọye BSc gan tí ò lè access website.
Website.
A ní pé kán má mú ọ̀mọ̀wé, àwọn ọ̀mọ̀wé kó jẹ́ bí 35%, but àwọn recce, strike force, bó jẹ́ semi illiterate and part of illiterate, kán recruit kán wá train wọn. Ṣé dandan ni tẹ́ bá fẹ́ train wọn, gbogbo wọn ni ká ẹ bá sọ òyìnbó ni? Ẹ bá wọn sọ Yorùbá, orí wọn á wú. Èdè yẹn máa inspire yàn ju èdè elédè lọ.
Bẹ́ẹ̀ni.
Tí bàbá bá fẹ́ bọ́mọ ẹ̀ sọ̀rọ̀, tó bá fẹ́ jinlẹ̀, wọ́n bá jọ ń sọ òyìnbó tẹ́lẹ̀, á sọ di Yorùbá, á dẹ̀ jí lóru ọ̀gànjọ́. Àbí tọkọ tí àwọn bá fẹ́ sọ̀rọ̀, wọ́n á jọ sọ̀rọ̀ lóhùn ọ̀gànjọ́, ọ̀rọ̀ yẹn á wọnú orí. Ohun ni. That's training, that's orientation, that's lecture. Germany ò, German ò lo èdè míì láti fi di pé àwọn náà ní Mercedes, àwọn náà ní Volks, àwọn náà ní BMW. Global fleet nìyẹn. Spain ò lèdè míì, France ò lèdè míì. Èwo ni kí ni gbogbo nǹkan tẹ̀ ń kà kún? Ẹ máa ní education, kí náà ń pè ní education? Carpenter tó yẹ pé òṣó ló ń kan ló ń kàn. Ìwọ tó wọ ìwọ doctor tó bá débẹ̀, illiterate ló jẹ́ lẹ́gbẹ̀ẹ́ carpenter. Mechanic tó ń pieces engine, tó ń ṣe gbogbo ẹ̀, tó dẹ̀ pé kò ka nǹkan kan, á dẹ̀ couple engine. Ìwọ lawyer tó bá débẹ̀, illiterate ló jẹ́ lọ́dọ̀ mechanic. What is illiterate? Illiterate is about somebody who did not know about certain discipline.
Yeah.
It's not about you spoke English that you call yourself illiterate.
English. Thank you.
Someone that you can call illiterate, somebody who do not have any discipline. And hardly in Yorubaland we will see somebody who did not have any discipline. Ẹni tó jẹ́ ọlọ́dẹ, illiterate ló jẹ́ nídìí ọlọ́dẹ. Tòró train láti lọ ọlọ́dẹ ni.
Train.
Ó mọ ohun tó máa pè, ó mọ̀ bóun ṣe máa pẹran, ó mọ̀ bóun ṣe máa yìnbọn.
Yes.
So mentality àwọn èèyàn wa ló kó wa sí gbogbo wàhálà táwa yìí.
Gbogbo àwọn tó fi sí Hisbah ní ilẹ̀ Haúsá, wọn ò kàwé o. Haúsá ni wọ́n sọ sí wọn, wọ́n dẹ̀ ń perform lọ́hùn yẹn. The Hisbah in North, they are not learned. Most of them are àwọn commander wọn, àwọn tó wà lọ́fíìsì wọn, wọ́n kàwé. Púpọ̀ ní wọ́n dẹ̀ rí wọn kà ju school cert lọ or primary six. Security is about sincerity. It's not about sophisticated weapon you have. It's about sincerity, your mindset. Bẹ́ẹ̀ bá ṣọwọ́ báyìí, tó bá fi ọwọ́ sọ́nà pé criminal gbọ́dọ̀ kọjá, tó bá ti wà sincere, á mú púpọ̀ ní criminal. But tẹ́yàn bá gbé Kalashnikov rocket launcher dání, tó bá ti jẹ́ olè lòun náà tí ò wà sincere, a ní ṣe rí rocket launcher, ẹ má gbà bí o, ìbí yẹn gbà o, màá ṣe bí pé mi ò rí yín o. Criminal á dẹ̀ máa operate lẹ́gbẹ̀ẹ́.
Thank you, sir.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.